Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fìrí, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí kárí ayé, mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri gbogbo àgbáyé, lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà. Ṣé ẹ kú lé báyìí náà kára lé, ẹ káàbọ̀ náà kérò ọ̀nà. Yorùbá lẹ́ni tí ò kí ní kú lé wọn ló pàdánù ẹ káàbọ̀ ni. Ẹ kú lé níbí o, ẹ kú lé nínú ilé yìí, ẹ káàárọ̀, káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ sákú gbogbo àsìkò tẹ́ ẹ̀ ń wò mí yìí, ẹ kú déédé àsìkò yìí. Ẹ̀ẹ́dẹ̀ ọdún bí bó o lójú ọjọ́ ti rí lọ́dọ̀ ti yín. Ẹ̀yin tẹ́ wàá lo òyìnbó, mo mọ̀ pé inú òtútù gidi lẹ́wà báyìí. Lágbára Ọlọ́run, ẹ kúkú kéré òkò délé. Àwa tá a sì wà Nàìjíríà, àwa sì ń tan fáànù bí o, kódà ní rówó rẹ̀ sí inú wa sì ń tan AC. Ìyanu Ọlọ́run lẹ́rí òun, òru ó máa má wọn kan nígbà tó tutù ó máa má wọn kan. Ìwòye ọdún tó kọjá, èmi náà wà nílùú kan tí mo lọ tó jẹ́ ní òtútù gidi, mo padà sá wálé ni, mo padà sá wálé ni. Lẹ́ẹ̀ṣẹ̀ lè rémi náà kí n dábàá pé mò ń bọ̀ London lásìkò yìí, wọn bí mi kú. Àbí kí ni mò ń lọ Canada lásìkò yìí, mi ò tó bẹ́ẹ̀, wọn ò bí mi re débẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ wà lọ́hùn, ẹ kú òtútù o, àwa náà kú wẹ́dà tó dá bí jẹ́jẹ́. Yá ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹ́jẹ́ àjọjẹ̀ gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ tá a tún gbé dé láàárọ̀ yìí. The good, the bad, ó ní tá a fẹ́ sọ láàárọ̀ yìí. A ní good news, bẹ́ẹ̀ náà la ní tí ò fi bẹ́ẹ̀ dáa tó, èyí tó jẹ́ pé ó ti ń ṣẹlẹ̀ bọ̀ táwa náà ti ń gbọ́. Ẹ bá mi ké sí alára, ẹ ké sájèrò, ẹ ké sẹ́wọ́n àrọ̀gùn tìlú tàga wípé ètò Gbàgede Ìmọ̀ látẹnu Bàbá Gbàgede Mètò ọ̀rọ̀ tó ń lọ látẹnu Bàbá Gbàgede Mọ̀, ó tún ti dé ta. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ máa bá mi fi comment sí pé àwa ń bí o, èmi náà rí yín o. Ẹ máa bá mi ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ wà lórí YouTube, ọ̀yà ẹ jẹ́ á máa jọ kíra wa pé a kú dédé àsìkò yìí. Ọ̀yà ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ẹ máa bá mi buwọ́ lu channel yìí, ẹ máa subscribe channel wa. Facebook, ẹ máa follow wa ń bẹ̀. Instagram, ẹ máa follow wa. TikTok, a wà ní Bàbá Gbàgede Mọ̀ lórí TikTok, ẹ máa follow wa ń bẹ̀. Láì bópò dínà, láì bópò lọlé olóró, ká má dènà pẹnu láàárọ̀ yìí. Àná ló yẹ kí n ti wá fún wa ní information yìí, àmọ́ gbogbo ẹ̀ náà kọ́ lè yóò máa fi ṣiṣẹ́. Àfààná sinmi torí para náà ń fẹ́ sinmi. Àwọn tí wọ́n ń pa àwọn ọba wa, tó jẹ́ pé àwọn Fúlàní agbénipa, tó jẹ́ àwọn ọba ṣá ní tágẹ́ẹ̀tì wọ́n ń sìn, lágbára Ọlọ́run, Ọlọ́run á bá gbàgbára lọ́wọ́ wọn délẹ̀. Nítorí pé ṣàdédé ni mo tún gbọ́ ròyìn ní àná, ní àárọ̀ kùtùkùtù lánàá, pé Bàbá Gbàgede nìkan ló tiẹ̀ send ẹ̀ sí mi pé wọ́n mà tún ti pọ̀ bá míì, kódà inú oko ọba yìí ni wọ́n pa sí nílùú Kogi. Ní àhá, again, arábí yẹn ń ṣọ́ state tí wọ́n ti máa operate ni. Bá mi gbé kinní yẹn kó mbẹ́, gbé kó mbẹ́ pàápàá, sì gbé kó mbẹ́ náà. Wọ́n ń ṣọ́bi tí wọ́n ti fẹ́ operate ni. Àmọ́ o, ìyàlẹ́nu ló jẹ́ pé ohun tá a fẹ́ kó ṣẹlẹ̀, ó ti ń ṣẹlẹ̀ o. Apá méjì ni program ìrìn ní. A sọ nípa àwọn ọba tí wọ́n ń pa yìí, a sì sọ nípa itú táwọn agbófinró náà ń pa. Orí bẹ́ẹ̀yàn bá ṣe eré, ó yẹ ká yìn ín. Bẹ́ẹ̀yàn bá ṣe eré, ó yẹ ká yìn ín. Ó yá, ẹ jẹ́ á bẹ̀rẹ̀. Ní àná òní mo gbọ́ròyìn yẹn, ọdún oníjẹta ló ti ṣẹlẹ̀ wípé ẹni tó jẹ́ oyè Eléǹpe Ọba kan ni, oyè kan ni, oyè ọba kan ni ní Kogi State. Ibi báyìí wà ní ìkan nínú àwọn local government tó jẹ́ ti Yorùbá tí wọ́n ń pè ní Ìjùmù, Ìyámọ̀yè, Ìjùmù, Òkéné, Kàbà. Àwọn bíi àwọn Yorùbá ló kún bẹ̀. Ó tún sì kú bì kan náà tí mo fẹ́ rántí. Gbogbo àwọn bíi báyìí, ìkìdá àwọn ọmọ Yorùbá ni, local government Yorùbá ni wọ́n. Yàgbà Yàgbà náà wà ń bẹ̀ tó jẹ́ Kàbà, òun Kàbà Bono, gbogbo àwọn ọbẹ̀ yẹn àwọn Yorùbá ni nínú Kogi. Ìjùmù yìí náà, in fact, Ìjùmù pure Yorùbá, torí pé ọba abẹ̀gan Yorùbá pure làwọn tiẹ̀ jẹ́ àti Ìyámọ̀yè. Mo mọ Kogi dáadáa, so mo mọ̀ ń pa àwọn local government wọn díẹ̀díẹ̀. Ṣàdédé la gbọ́ pé eléyìí tí ń jẹ́ tó ń jọba ń bẹ̀, wọ́n lọ ka mọ́kò àwọn Fúlàní ka mọ́kò. Kì í ṣe pé wọ́n pa nìkan, lẹ́yìn tó ti fi ẹran wọn jẹ gbogbo oko bàbá yìí, ó débẹ̀ lójijì ló bá wọn. Ìwọ ọba yìí rèé, àti ń wá ẹ̀, wọ́n sì kì mọ́lẹ̀, wọ́n pa bàbá. Wọn ò pa nìkan, wọ́n tún wá dáná sun, wọ́n tún dáná sun. Ká lè mọ báwọn Fúlàní yìí ṣe dájú tó. Ẹsẹ̀kẹsẹ̀ tán dẹ̀ ti dáná sun ni wọ́n ti kó màálù wọn sá lọ. Nígbà Ọlọ́run ó mú wọn, apẹ́sẹ̀ màálù wọn wà ńbẹ̀. The Elepe of Ohi Ogidi in Ijumu Local Government Area of Kogi State, Chief Ojo Olayinka, has been murdered by yet to be identified gunmen. This was disclosed by the State Commissioner for Information, Kingsley Fanwo, in a statement on Wednesday, níjẹta, when the state government not only condemned the killing but also ordered the perpetrators be brought to book. The state government condemned the dastardly act, stressing that it is barbaric to undermine its determination and progress in securing the lives and property of Kogites. He said, to this end, the state governor, His Excellency Alhaji Abdulhamid Usman Ododo, has directed security chiefs in the state and the state security adviser to ensure the perpetrators of the dastardly act are apprehended and made to face the full wrath of the law. Inasmuch as this may not bring back our beloved citizen who was murdered, it will force the trust of our citizens in the security architecture of the state. We cannot afford to relapse into a state of insecurity. He urged the people of Ogidi and Ijumu local government area to remain calm and not to take the laws into their own hands, no matter the level of provocation, assuring them that the state apparatus is strong enough to defend and secure the lives of its people and bring antisocial elements to book. The people should remain vigilant and volunteer useful intelligence to security agencies and community leaders. Our hearts and thoughts are with the immediate family of the deceased, the Ogidi community, the people of Ijumu local government area, and indeed the traditional institution. May the soul of the departed rest in peace. The administrations of Governor Ahmed Usman Ododo will remain committed to the security of lives and property and will make life unbearable for criminals in the state, he added. On January 6, 2024, suspected arsonist set ablaze the 75-year-old elder sister of the Attah of Igala, Matthew Opalua, ablaze, killing her in the process. No, ìyẹn ò sí bẹ́ẹ̀ mọ́. So ó láti gbọ́ yìí bọ́rọ̀ ṣe jẹ́ láti ìlú Kogi.
Ó ní àtìrí yìí, ọba míì nílẹ̀ Yorùbá ó tún ti lọ. Fáànù yìí, mò ń bọ̀, òtútù yẹn ti ń fẹ́ máa ẹ o ó dàbí kó fẹ́ máa rọ́ sí mi lára jù. Now, institution lọ́balọ́ba, ọ̀rọ̀ ti kàn yín, ọ̀rọ̀ ti délẹ̀. Mo ti gbọ́ from a reliable source pé gbogbo yín náà ti ń kóra jọ, ẹ ti ń fine tune báwo ni security ṣe máa wà nílẹ̀ Yorùbá. Ṣé Yorùbá bọ̀, wọ́n ní àgbà tí ò kẹhùn sọ̀rọ̀ wọn la kẹtàn sáré. Wọ́n sì ní ẹgbàmí ẹgbàmí kò yé àgbà, ẹgbàmí ẹgbàmí ò yàgbà. Kó bá má dà báyìí tẹ́lẹ̀, àti ń ké tipẹ́. Ẹ wo ayé ìgbà tí Ìgbòho ti jáde tó ti ń ké. Tó bá jẹ́ ńgbà náà lẹ́yìn bàbá bàbá yìí lẹ́ ti fara, lẹ́ ti darapọ̀ mọ́mọkùnrin, lẹ́ ti pè é, lẹ́ pè mọ́ra, ọmọ mi àbí ọmọ wa, a rí ẹ o, àríṣẹ́ tó ń ṣe o, a dẹ̀ wà lẹ́yìn ẹ, fọkànbalẹ̀, kò sí mímì kan tí ó mì ọ́. Tẹ́ẹ̀dẹ̀ lọ bájọba ń gbà náà wípé ọmọ wa yìí òun láṣojú wa, tẹ́ ẹ kó àwọn Àmọ̀tẹ́kùn, tẹ́ incorporate ẹ̀ mọ́ wọn, tẹ́ ẹ lọ bá Ààrẹ Ọ̀nà Kakanfò tóun náà liaise mọ́, tí kìí ṣe liaise ti kápá ní jẹ́. Tèmi yé mi o, tí mò ń sọ yé mi. Gbogbo ẹ̀dá tó bá ti ń fẹ́ ṣe dáadáa fún ilẹ̀ Yorùbá kì í máa ń ní lucky. Wọ́n máa ń nọ́mọ Yorùbá tó máa jẹ́ alátakò wọn tàbí tó máa dàbí olùgbàbọ̀dè fún wọn. Ohun tó ṣẹlẹ̀ sí Ìgbòho nìyẹn. Òun náà lẹ́ni tó já látakò tó jẹ́ olùgbàbọ̀dè fún un. Ṣùgbọ́n lónìí, ọmọkùnrin náà padà borí, torí pò tọrọ tí wàá padà fojú wọn báyìí. Gbogbo èèyàn ti mọ̀ pé aṣọ́mọkùnrin aṣolóore wa ni. Gbogbo ẹ̀yin lọ́balọ́ba iná, ẹ̀ parapọ̀ kẹ́ ẹ facilitate bí Ìgbòho ṣe máa wá Nàìjíríà láìsí wàhálà kankan fún un, pé tó bá dé o, kò ní sí wàhálà. Ẹ lọ bá president kẹ́ ẹ ṣiṣẹ́ léèyàn náà lórí, torí pé mo mọ̀ pé tí Ìgbòho bá step sí Nàìjíríà ìpẹ́rẹ́, àwọn Fúlàní yẹn á wá strike gan-an, torọ́nà àti gbé pa ni wọ́n máa máa wá, torí pé wọ́n mọ̀ pé àwọn Christian máa ń kọrin kan, wọ́n á ní, "At the mention of thy name, every knee shall bow." At the mention of Igboho's name, all Fulani stand trembling, pé àdárúkọ Ìgbòho àbí wọ́n rí Ìgbòho, àyà wọn máa máa já, ẹ̀rù máa máa bà wọ́n ni. Kó bá má wàá di pé ó máa set up fún ọmọkùnrin yẹn, ẹ̀yin lọ́balọ́ba, ẹ ṣe meeting, ẹ ṣètò bó ṣe jẹ́ pé tí Ìgbòho bá wọlé, assurance máa wà fún pé kò sí tó fẹ́ ṣẹlẹ̀ sí i, pé ó wọlé o, kò sí wàhálà fún ẹ, máa bọ̀. Kíjọba náà promise ẹ, when you come to Nigeria, no problem, because Ìgbòho náà lè ṣe díẹ̀ nú ẹ̀. Ó mọ kọ́kọ́rọ́ tó ti àwọn Fúlàní, ó dẹ̀ mọ kọ́kọ́rọ́ tó ṣí wọn. Kí ó má wàá jẹ́ pé a máa máa set up fún mọ́, a lè lewélẹ̀ ká máa fọwọ́ kómi. Ẹ̀yin lọ́ba lọ́ba lọ́ba, lóyè lóyè náà, ẹ̀yin náà ẹ̀ tún ṣèpàdé kejì. Ìpàdé wo ni? Ìpàdé báwo lẹ ṣe lè fortify ara yín, báwo lẹ ṣe lè dáàbò bora yín. Ẹni lákàrábá, ẹni ní gbẹtugbẹtu, ẹni lónídè, ẹni sì jẹ́ pé Kúránì lòún gbójúlé bíi tọba Olúwo, àtẹni gbọ́kànlé Bíbélì bíi tó ba Ògbómọ̀ṣọ́. Ẹ parapọ̀, gbogbo ẹ̀yin lọ́balọ́ba, ẹ jọ fúnra yín ní ntẹ́, ẹ jọ fúnra yín, ẹ jọ dáàbò bora yín. Ìyí tí wọ́n pa yín nílẹ̀ Yorùbá tó ìwọ̀sí ní ìtìjú ni ló jẹ́ fáwọn ọmọ Yorùbá tá à ń gbọ́. Kò ṣeé gbọ́ sétí, ó ń tì wá lójú wípé yìí tá a fi ṣolórí wa ni wọ́n mú kúrò bí ẹni mẹ́ràn. Ta ni Fúlàní? Ta ni wọ́n? Bí àṣà késẹ́ẹ̀tì tí mo ṣe ní 2021, ta làwọn, ta ni wọ́n ná? Tó fi jẹ́ pàwọn ni wọ́n máa wá, náà máa dọ̀yà ẹ̀yìn ọba tí wọ́n pa máa fi nú yín, tí ò tiẹ̀ ṣe é gbọ́ kódà lórí àpèrè. Bẹ́ẹ̀ lẹ̀ protect ara yín rárá ni.
Kọ́ dẹ̀ ṣòfin ní traditional institution, ẹni bá máa wá tẹ́rí sípò ọba Yorùbá, kó jẹ́ni tó jẹ́ pé ó lágbára láti fortify rẹ̀. Ìwọ̀sí ló jẹ́ fún wa, kò ṣeé gbọ́, ojú ń tì wá. Then káwá kọ̀ǹda tó wà nù rẹ̀ sílẹ̀ Yorùbá, káwá jáde, torí àwọn kọ̀ǹda kan sì kù nù rẹ̀ sí o. Àwọn kọ̀ǹda kan kù nù rẹ̀ sí. Ojoojúmọ́ ni máa ń tẹnu mọ́ wípé kò possible kálejò déédéé sílẹ̀ Yorùbá kó dẹ̀ mọ gbogbo informations àwọn ọba yẹn tó bẹ́ẹ̀. Ẹni in-house wà tó ṣiṣẹ́ pẹ̀lú wọn. Bàbá tí wọ́n mú láìpẹ́ yìí, oríṣiríṣiríṣiríṣi ìpè ni mo gbà. Wàláì, mo fọlọ́run búra. Ẹni tí ó pè mí tó lóun mọ bàbá yẹn délédélé, kò lè ṣe bẹ́ẹ̀. Àtẹlòmíì tó tún pè mí, wọ́n tó 20. Àwọn kan ń takò páwọn mọ̀ dáadáa, ìwà ẹ̀ nìyẹn, kinní kan. Àwọn míì dẹ̀ ń takò pé láéláé, bàbá yẹn kò rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ la rí write up tó sọ pé kódà ọmọbìnrin tí wọ́n mú pẹ̀lú bàbá yẹn, wọ́n ní wọ́n jí ọmọbìnrin yẹn gbé náà ni, pé ńgbà tí òrówó ransom san fún bàbá yẹn ni bàbá sọ di sex worker. Àṣírí yẹn ṣe tú ni wọ́n ṣe sọ o. Jọ̀wọ́, gbogbo ní máa ń sọ pé mi ò lè fi gbogbo ẹnu sọ pé bàbá yẹn mọ̀ ń pa ẹ̀, mi ì dẹ̀ lè sọ pé kò mọ̀ ń pa ẹ̀. Ẹni tó pè mí lánàá, ìyẹn sọ fún mi pé ó lóun mọ bàbá yẹn délédélé. Mi ní sọ bó ṣe ní bàbá yẹn ṣe jẹ́ bẹ̀ tó lóun mọ̀ délédélé. Ó ní ńgbà tí wọ́n mú àwọn ọmọọṣẹ́ yẹn, ó ní lóòótọ́ náà mú àwọn ọmọọṣẹ́. Ó ní ṣùgbọ́n security làwọn tí wọ́n mú, làwọn Fúlàní tán mú yẹn ni wọ́n jẹ́ fún bàbá yẹn ní sọ́ọ̀mẹ̀lì bàbá yẹn nígbà kan, pé wọn ò dẹ̀ ṣiṣẹ́ ń bẹ̀ mọ́. Onígbà táwọn ọlọ́pàá wá arrest àwọn boys yẹn, pé náà wá ń bi wọ́n, ṣọlọ́pàá lè béèrè irú béèrè yẹn ṣá? Pọlọ́pàá wá ń bi wọ́n pé níbo lẹ ti ṣiṣẹ́ rí? Níbo lẹ ti ṣiṣẹ́ tẹ́lẹ̀? Níbo lẹ ti ṣiṣẹ́ rí? Kì í ṣe pé níbo lẹ ti ṣiṣẹ́ ń sìn. Ó náà ń béèrè pé níbo náà ti ṣiṣẹ́ tẹ́lẹ̀ rí. Àwọn yẹn wá sọ pé àwọn ti ṣe security lọ́dọ̀ bàbá yẹn rí. Ó náà wá ní kí àwọn Fúlàní yẹn má wọn lọ bẹ̀. Ìgbà kan débẹ̀, oníṣe náà kàn sọ̀rọ̀ àǹdí ilé bàbá, báwọn èèyàn wá sá kiri pé bẹ́ẹ̀ náà ti gbàbú bàbá olókè. Ìkan nìyẹn. Bẹ́ẹ̀ làwọn míì pè mí tí wọ́n ń fi gbogbo evidence múlẹ̀. Kódà kan tí ẹ sọ débi pé bàbá yẹn gbẹ̀tọ́ òun kan. Ó ń tà mọ̀ ni pé tí Nigeria Police bá ready láti ṣe investigation pààyàn, wọ́n á ṣe to the core, to the last. Wọ́n ti wà lákòlò wọn. Ẹ jẹ́ ká wo kí ló fẹ́ ṣẹlẹ̀, kí lè sì máa fún wa, báwo la ṣe, báwo lọ́lọ́pàá ṣe fẹ́ ṣe sí, tá a máa fi mọ̀ pé bóyá bàbá yẹn mọ̀ ń pa àbí kò mọ̀ ń pa ẹ̀. Kí wá ṣe bàbá yẹn nìkan, oríṣiríṣi pọ̀ rẹpẹtẹ nú ọmọ Yorùbá náà tó ń ṣiṣẹ́ hand in hand pẹ̀lú àwọn Fúlàní. Ṣé kò wá tí ẹ̀yin tẹ́ ń bá wọn ṣiṣẹ́ lójú ni wípé ọba yín ni wọ́n ń destroy bẹ́ẹ̀ yẹn, ilẹ̀ yín ni wọ́n fẹ́ gbà? Láìpẹ́ láì jìnnà, Ọlọ́run ò ní fún wọn ṣe. Bàbá ṣọ́ra, wọn á padà gbalẹ̀ Yorùbá. Tó bá gba ojú àtẹ̀yìn tẹ́ ń bá wọn ṣiṣẹ́ náà, torí ẹ̀yin náà máa kọ́ padà nù. Nínú ìtàn tá a kà, gbogbo àwọn tí wọ́n bá wọn ṣiṣẹ́ against Àfọ̀njá àti ilẹ̀ Yorùbá, Fúlàní padà pa wọ́n dànù létà ni. Kódà nú àwọn Haúsá tí wọ́n ẹ̀kú Fúlàní láti gba gbogbo ilẹ̀ Haúsá, nígbà tó gba gbogbo ilẹ̀ Haúsá tó pátá, àwọn yẹn retí kọ́ fáwọn jọba, Fúlàní pa gbogbo wọn dànù. Ó lọ múnú àwọn ọmọ wọn fi wọ́n jẹ́ míà káàkiri ni. Sọgbẹ́ yín tẹ́ ń bá wọn ṣiṣẹ́ papọ̀ nílẹ̀ Yorùbá náà, àṣírí gbogbo yín náà fẹ́ẹ̀ tú. Sótúndà ó dọba kẹrin, ṣé kò tì wá lójú ni? Odindi ọba mẹ́rin within the space of 2 weeks. Last week nìkan wọ́n pa bíi méjì. 2 weeks ago wọ́n pa méjì, last week wọ́n pa ẹyọ kan, ní week yìí sóyà tó ti gbọ́ kú ẹyọ kan. Ṣé báyìí fẹ́ máa bá a lọ nìyẹn? Ẹ̀yin tẹ́ bá ń bá wọn ṣiṣẹ́ papọ̀ lọ́mọ Yorùbá, ẹ lọ yíwà padà. Then ẹ̀yin ọba fúnra yín náà, ọba náà pè yín. Ọba kì í wà lásán bẹ́ẹ̀ láìsí ìdáàbòbò. Ipò ayé ni kò tẹ́ jẹ́. Ẹni bá ti mọ̀ pé, mo tún tún sọ, ẹni bá mọ̀ pé Kristẹni lòun, òun gbọ́kànlé Jésù nìkan ni, tóun ò dẹ̀ lè lo Sáàmù, tóun ò lè lo Bíbélì, kó má tẹ̀rí sọ́ba ilẹ̀ Yorùbá. Ẹni bá mọ̀ pé mùsùlùmí lòun, Islam lòun gbọ́kànlé, Kùrán lòun gbọ́kànlé, àdìsí lòun tẹ̀lé, tí.
Tí ó dẹ̀ mọ bó ṣe lè fortify rẹ̀, even gbogbo súrà tó wà ní Quran tó jẹ́ olùdáàbòbò tí ó mọ̀ ọ́ lò, kó má tẹ̀rí sọ́balẹ̀ Yorùbá, kó má tẹ̀rí sí. Olúwo fọ́ọ̀mù lẹ́nìí ẹ̀ òun tóun kò sẹ́ni tó lè gbé òun, gbogbo ààbò lòun ti ṣe, Quran wà bẹ́ẹ̀ fóun. Bó bá jẹ́ bẹ́ẹ̀, òun ló mọ̀ nítorí lọ́bẹ̀ tó fi wá ru ọwọ́. But èmi mọ kinní kan pé ọkàn bàbá Olúwo balẹ̀ torí pé ó mọ̀ pé àná lòun jẹ́ sí wọn. Olúwo fẹ́ nínú wọn fọ́mọ wọn, ṣé wọ́n wá fọkọ wọn wá dìdí wà gbọ́kọ ọmọ wọn ní ààfin, àbí wọ́n á pa tí yóò ní ṣèdè sí wọn pé ọ̀gbẹ́ni ọkọ mi ni ìkan náà ni wá. Ó bá dẹ̀ jẹ́ pé ó níbi ń mọ̀ ní Kùránì lóòótọ́ ló fi lọ́kàn balẹ̀, alihamdulilayi, ó kù sọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n kéèyàn kan tó jáde fọ́nbù bẹ́ẹ̀, ó ti mọ tó ń jẹ tẹ́lẹ̀kùn. Gbogbo ẹ̀yin ọba náà, ẹ jẹ nǹkan tẹ́lẹ̀kùn bẹ́ẹ̀, kọ́kàn tí yín náà lè balẹ̀. Kí Fúlàní ní hèé kẹ́ ní hèé kọ́ ṣe hèé mọ́ yín, kẹ́yìn náà ṣe hèé mọ́ wọn. Gbogbo tẹ́ ẹ ṣe lórí tẹ́lì, ó ní Fúlàní wò ni wọ́n fi mọ̀ pé kẹ̀kẹ́ fùrù lẹ́yìn ọba wa o. Nígbà tí kan dídí gbé adé tó gbé lẹ̀ sílẹ̀ lẹ̀ báyìí, ẹ́ dìde jókòó bí ọmọ primary school, gbogbo àwọn nǹkan yẹn ni wọ́n rò pọ̀ tí wọ́n fi mọ̀ pé àwọn ọba ilẹ̀ Yorùbá ò le. Lódì tó mú yín kó lọ́nà kọ̀ọ̀kan yìí, ẹ lọ béèrè táwọn bàbá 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 yín fi ṣèṣọ̀rí ńgbà yẹn o. Ẹni bá dẹ̀jọ́ náà Kùránì ló fẹ́ gbé gbà, kó lọ béèrè báwo náà ṣe ń ṣe o. Ẹni bá jọ̀rọ̀ Bíbélì ni, kó lọ béèrè bọ́n ṣe ń ṣe. Mi ò sọ pé Ọlọ́run ò sí lémi omi ilẹ̀ ẹ̀fà báyọ̀ sọ pé kò sọ Ọlọ́run. Ọlọ́run jẹ́ olùdáàbòbò tó lè dáàbò bẹ̀dà tó bá nígbàgbọ́ nú ẹ̀ tó dẹ̀ dúró tì í. Ọlọ́run ẹlẹ́dàá lè dáàbòbò yàn téèyàn bá lè dúró tì í. Ṣùgbọ́n a níbi téèyàn ti fi fádé kó tó gbàgbé ìrùkẹ̀rẹ̀ o. A níbi téèyàn ti bá Islam yẹn dé o. A níbi téèyàn ti bá Christianity yẹn dé o kó tó rí protection Ọlọ́run o. Ẹni bá jẹ́ pé Ọlọ́run ló fẹ́ lò, kó lò tààrà, kó dẹ̀ mọ̀ pé yes, òun ti dúró, òun lè dúró tì í, ó dẹ̀ lè lahun. Ẹni bá dẹ̀ jọ náà bílẹ̀ ló fẹ́ lò, kó wà lójú ẹ̀ o. Torí pé ìmáa pẹ̀yìn ọba yìí, ó ń bà wá nínú jẹ́ ilẹ̀ Yorùbá, ó jẹ́ ìbanilójú jẹ́ fún wa. Ẹni mélòó ló lè lọ pa ẹ̀mí àti wọn bẹ́ẹ̀ ní north? Ẹni mélòó ló lè dánrú ẹ̀ wò? Wọ́n pa kìíní, kò sí tó ṣẹlẹ̀. Wọ́n pa kejì, kò sí tó ṣẹlẹ̀. Ìjọ kejì síra wọn tó pa kẹta, di sí àárín kankan tó ṣẹlẹ̀ sí wọn. Ọ̀dọ́ wọn ti rí wọn kó adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. So ẹ̀yin lọ́ba lọ́ba, ẹ lóyè lóyè, ẹ lọ róra yín lágbára, kẹ́ ẹ make sure pé kì í ṣe tẹ́nì kankan máa wá tó máa dúnkòkò mọ́ yín. Kábíyèsí tá a gbé wá ń jọ Sunday, ṣẹgbọ́n tọ́ba yẹn sọ, gbogbo àgbo orúkọ ọba yẹn, Tẹ́jú Oṣó, ṣẹgbọ́n tọ́ba yẹn sọ ní ọba Kúta lé àbí Kúta gbóná pè wọ́n, ṣẹgbọ́n tí bàbá yẹn sọ? Ó tún gbé mọ́tò kan wá wá fi hàn wá. Mọ́tò yẹn, wọ́n yin mọ́tò yẹn bọ́, lóun lòun jókòó sí side ibi tó ti yìnbọn yẹn gangan. Ó lóun tiẹ̀ tẹ fóònù ni lẹ́fúfúlẹ̀lẹ̀ fẹ́ ọta àbọ̀n yẹn kúrò níwájú òun. Wọ́n yìnbọn yẹn tó píàsì mọ́tò báyìí. Kéèyàn kan tó jáde máa fọ́nbù bẹ́ẹ̀, ó ní tí bàbá ti jẹ tẹ́lẹ̀ kùn, kò yẹ kó jẹ́ èèyàn báyìí. Part one nìyẹn. Part two, ẹ̀yin agbófinró wa pátápátá, máa dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ tìbílẹ̀ wa nínú àwọn agbófinró bí Àmọ̀tẹ́kùn, bíi fìjìláńtẹ́. Ẹ̀yin ọlọ́pàá náà, mo dúpẹ́ lọ́wọ́ yín, àti Nàìjíríà Army, ẹ ṣeun. Ìròyìn ayọ̀ ni ló jẹ́ fún àwa Yorùbá wípé gbogbo ẹnu ni mo fi ń sọ wípé ọwọ́ ti ń tó Fúlàní gan nílẹ̀ Yorùbá. Àmọ́ bọ́wọ́ ṣe ń tó wọn yìí, tí wọ́n rí pé population àwọn reduce, ni wọ́n ń gbìyànjú láti recruit ara wọn sí i, ni wọ́n ń gbìyànjú láti kó àwọn míì wọlé sílẹ̀ Yorùbá sí i, torí pé àwọn péréte tó ti wọlé already tẹ́lẹ̀, kódà láti bí ọ̀sẹ̀ kan sígbà tá a wà yìí, the way tọwọ́ fi ń tó wọn, ó kọjá bẹ́ẹ̀, ó kódà kò ṣeé gbọ́. 300, 500 wọ́n ṣe ń kó wọn nìyẹn. Mi lè sọ lúmi ò bẹ̀ tílẹ̀ Yorùbá yìí, ọwọ́ ń tó wọn gan tààrà, débi wípé àwọn Àmọ̀tẹ́kùn, fìjìláńtẹ́, so safe, Àtàwọn security míì tó jẹ́ tilẹ̀ Yorùbá pure, àtàwọn ọlọ́pàá, àtàwọn army, ìṣepọ̀ wọn yẹn ó wá ń yield result gidi tààrà. Gbogbo àwọn tó pọ̀ bá mẹ́tẹ̀ẹ̀ta, àwọn bá mẹ́ẹ̀ta ẹ̀gbọ́n ọwọ́ ti fẹ́ tó tán náà ti fẹ́ kó tán. Àwọn ń fẹnu ara wọn jẹ́wọ́ báyìí. Nígbà táwọn wá àwọn tó kù rí i pé ọwọ́ yẹn ti ń tó àwọn, wọ́n wá ń gbìyànjú láti recruit àwọn míì sí, láti kó àwọn míì wọlé sí látàwọn countries wọn tán ti ń bọ̀. Ṣùgbọ́n gbà tọ́lọ́run máa mú wọn, bọ́n ṣe ń wọlé lọ́wọ́ ń tó wọn. Bí kọ̀kejì náà ṣe wọlé báyìí lọ́wọ́ ń tó wọn. In fact, àwọn kan tiẹ̀ wà tó jẹ́ pé tajàtajà ni wọ́n dé. Yàtọ̀ fún gbogbo nǹkan ọjà ogun tó dìmọ́ra tó ń kó wọ̀, wọ́n tún wá kó ajá lọ́wọ́. Bọ́n fẹ́ máa fi ajá lé àwọn èèyàn ní o, kò yé mi tó fẹ́ fajá ṣe. Tajàtajà làwọn wọlé Yorùbá. Ṣùgbọ́n bọ́n ṣe ń wọlé báyìí, torí pé ìta ń pariwo tẹ́lẹ̀ wípé kí àwọn àgbààgbà ṣe àtàwọn security wa tí oníkálukú ò kọbi ara sí i, tó wá jẹ́ pé ńgbà tá a ti rí, ṣé mo sọ ń jọ yẹn pé táburú bá ṣe aráàlú wọn á nínú bí lọ́ọ̀lù ni, ṣùgbọ́n tó bá ṣe ọba láàfin, wọ́n á lè mọ̀ wọ̀lú ni. Torí pé ìmọ̀ tí ń wọ̀lú sí, everybody ti wá ń sá eré kolobá kolobá, everybody ti ń sá kolobá kolobá sí pé a gbọ́dọ̀ wá solution sí. Kódà for the first time, bá a ṣe ń pariwo tó, ìjọba látàbújá ò lóhùn gbọ́, àwọn governors kò sọ sí tẹ́lẹ̀, nísìnyí àwọn náà ti wá ń sọ̀rọ̀. Gbogbo security ti ń fewé sóbì. Nígbà táwọn arábí rí i pé wọ́n á pa àwọn tán, ní táwọn dẹ́fẹ̀ẹ́ kó ṣẹlẹ̀ ò ní ṣẹlẹ̀, wọ́n wá ń recruit àwọn míì sí, bẹ́ẹ̀ lọ́wọ́ ń tó wọn. Níjẹta oníjẹta, the same ìjẹta yìí, ó lọ́wọ́ sì tó àwọn kan, numbers wọn ò ṣe é kà. Àwọn yẹn tiẹ̀ ń tọ́jú gbogbo nǹkan já ogun wọn, wọ́n tọ́jú ẹ̀ sábẹ́ mọ́tò báyìí ni. Ṣùgbọ́n àwọn agbófinró wa dúró tán, pàápàá jùlọ àwọn Àmọ̀tẹ́kùn wa, gbogbo wọn ni wọ́n kó tán pátá. Ó kàn jẹ́ pé wọ́n ṣe ń kó wọn yẹn, bá a bá fi dídà tèmi, kẹ́ ẹ máa rán wọn ṣẹ́ ló dáa, kẹ́ ẹ máa rán wọn kọ́ lọ máa ra wo ẹṣin wá. Nígbà tẹ́ bá máa rán bíi set márùn-ún ní wo ẹṣin pé kọ́ ẹ lọ ra ìwo, ìwo ní omi sọ pé ìwo, ẹ lọ ra ìwo ẹṣin wá, tẹ́ ẹ ti rán bí ikọ̀ márùn-ún rú ẹ̀, wọ́n ò jẹ́ wá mọ́. Bọ́bá tiẹ̀ wọ Nàìjíríà, wọn ní délẹ̀ Yorùbá. Kó jẹ́ bẹ́ẹ̀ ṣe ń kó wọn yẹn, kẹ́ ẹ má jẹ́ k'anybody gbọ́, kẹ́ ẹ má jẹ́ k'anybody rí, kẹ́ ẹ dẹ̀ ràn wọ́n ṣẹ́ straight. Ẹ tó burú wà láàlọ́rin pàṣẹ yàásín ìdájọ́ ẹ̀gbọ́n nu Bíbélì àti Kùránù ìròpẹ́ṣẹ̀ ni, kì í ṣẹ̀sùn apààyàn rárá. Àwọn ni wọ́n sọ pé kùbí tá a fẹ́ gbà. Bíbélì lẹ́ni tá a bá fìdà pa ẹni tó fìdà pààyàn, dandan ní kó fìdà pọ̀ òun náà. Ẹ nà ó, ẹni bá ti gbẹ̀mí èèyàn lọ́nà àìtọ́, Kùránì ẹ̀sọ̀ kò pa ni. Tó bá ti jẹ̀bi tẹ́lẹ̀ sí lẹ́lẹ́rìí, ẹ wọ́n pọ̀ òun náà ní. So irú nǹkan yẹn kò nídìí pé ẹ ṣẹ̀ṣẹ̀ ṣe ceremony, ẹ ti confirm kò sáwọn ni àwọn ni ẹ tètè rán wọn kán lọ ra wo ẹṣin wá, ẹ rán wọn ṣẹ́ ni wì ní kẹ́ pa wọn o, ẹ sá rán wọn ṣẹ́. Ẹ ó ti yé gbogbo ẹni wò mí, ikọ̀ kìíní, ikọ̀ kejì, gbogbo wọn náà dín nǹkan ìhà ogun mọ́ra. Tá a bá rí wọn kọ́, àwọn ní àtúnṣe wà bẹ̀rẹ̀ operation Nàìjíríà nílẹ̀ Yorùbá. Kí lẹ̀ṣẹ̀ wa? Kí la ṣe? Sọ ní káwa má fẹ̀dọ̀ lórí òróró ni. Ẹ wò, ẹ bá ń wo àwọn wèrè tó wọlé yìí, ẹ wò wọ́n.
This arrest comes barely a week after 31 suspected criminals were paraded at the headquarters of Amotekun Corps in Akure, Ondo State capital. This time, 149 suspects were arrested at three different locations in the state. In their possession were guns and other dangerous weapons concealed in bags. The commander of Amotekun Corps, Adetunji Adeleye, said the suspects have been profiled but wondered why they are hiding their weapons.
The pertinent question we're asking them is why hiding their guns? If they are genuine hunters, why not come out? But one begins to wonder, we want to appeal to commuters.
That if you have any reason to do legitimate business in Ondo State, please consult the relevant agencies.
Adeleye said the command will no longer tolerate people without a mission to enter to the state forest reserves.
But they don't have a right to go with weapons. As hunters, we will have expected that they will have consulted to find out the limitations. In Ondo State forestry reserves, the government is very clear. If you are an hunter, you want to enter the reserve, you register.
They say make dem no post am o. Na him move. Video police o, no video
No, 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 no. See people now.
Ló bá dé níbi ká ṣètò ìwé ìrìnnà láìsí kọ́nu ńkọ́. Ọ̀gá ni Fox Excellence Able Travels and Tour Limited. Ṣé wọ́n ní ẹṣin tó ṣíwájú ní ló gba fe? Ká ṣètò ìwé ìrìnnà lọ sílùú Mecca òun Jerusalem. Ṣètò iléègbé lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkẹ́kọ̀ọ́ lókè òkun. Pàápàá ètò fún wíwọlé sílé ẹ̀kọ́ American University Mauritius. Fún diploma 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. Tó o sì lè lò láti parí ẹ̀kọ́ rẹ ní USA, UK, Malta, Philippines, Italy. Níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ wọ̀nyí wà. Fox Excellence Able Travels and Tour Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ tó ń rí sí ìrìn àjò ojú òfurufú. Wọ́n sì ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kọ́kọ́. Kàn sí wọn lónìí lólú iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà Ṣókẹ́ni Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State.
23B
Ẹ tún lè kàn sí wọn ní www.excellencetravels.com.pa tàbí kẹ́ ẹ pè wọ́n lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn. Philippines, +639 693 550 167, Mauritius, +230 584 620 96. Ẹ sì lè kàn sí wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Nàìjíríà, +234 905 505 2472. Fox Excellence Evans Travels and Tours. Àràbà ní bàbá, ẹni abálábà ní bàbá.
Ẹ káàbọ̀ padà. Ṣe ti ráwọn tí wọ́n kọ́kọ́ kó 149 èèyàn, 149 Fúlàní, tàdátàdá, tìbọntìbọn. Nígbà tán rí pé ọwọ́ ti tó àwọn tó ń wà ńbẹ̀, àwọn yẹn ti ránṣẹ́ sí wọn pé ẹ̀yin náà ẹ wọ Nàìjíríà wá. Àmọ̀tẹ́kùn kó wọn. Àwọn lẹ̀ ń wò yẹn, tírélà gan ni wọ́n load wá. Àwọn ọkọ̀ kejì tí wọ́n kó, tajátajá làwọn yẹn dé. Gbogbo ìbọn nǹkan kan tí wọ́n ní ni wọ́n store, wọ́n wá save ẹ̀ pamọ́ sí abẹ́ mọ́tò. Táyìlé náà bá tún wọlé successfully, kí la rò pé máa ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá? Àwọn náà tún bẹ̀rẹ̀ sí ní máa terrorize wa. Ó ní mo ṣe sọ pé lénìí mo fẹ́ kí àwọn agbófinró wa wípé wọ́n ṣeun, wọ́n kú iṣẹ́ takuntakun takun, wọ́n ṣe gudugudu méje àti yàyà mẹ́fà. Àwa rí o, à ń ríṣẹ́ tí wọ́n ń ṣe, inú wa dẹ̀ ń dùn. Ṣùgbọ́n irú ìgbésẹ̀ yìí ti wá pẹ́, ó ti ń pẹ́ ẹ́. Tó bá yẹ pé ńgbà tá a ti ń pariwo kó má di pé wọ́n ti pa àwọn ọba, káwọn ọba má involve, kó jẹ́ bá ṣe ń pariwo yẹn ní nǹkan tí àwọn ará bíi ti gbé gbèsè ni, ọ̀rọ̀ yóò ní rí báyìí ẹ́, ọ̀rọ̀ yóò ní rí báyìí, kò ní burú tó báyìí rárá. Àmọ́ ńgbà tó ní kálukú ń báṣẹ́ ẹ̀ lọ bí ẹni pé kò kú tiẹ̀ sí nǹkan kan tó ń ṣẹlẹ̀, ìgbò wá ṣẹlẹ̀ tán tó di pé irun bí wọ̀lú, everybody wá fi orí gbárí. Ẹ̀ ṣé bó ṣe yẹ kó rí nìyẹn? Èèyàn làwa náà, àwa mẹ̀kúnnù èèyàn ni wá, tẹ́jẹ̀ ìrọ̀rùn lára wa. Àwa tàti ẹ̀ tó nǹkan ìyàwó kónkóló náà bá ṣe wà yìí náà, bàbá ti ń pariwo, ẹ̀yin agbófinró wa, ẹ̀yin lọ́balọ́ba, lóyè lóyè, ẹ máa bá wa dá sí i, torí pé tógun bá jẹ lọ, ọpọ́n á jẹ́bọ́ ó ó rèé o. Àwọn lọ́ba tí wọ́n, àwọn ọba tí wọ́n padà nù yẹn, bóyá wọn bá sì wà láyé, ká ní pé wọ́n ti gbé ìgbésẹ̀ tó yẹ kán gbé ńgbà yẹn, ká ti ṣe enough is enough. Àṣà 2024 tá a wà yìí, wọ́n á ní no gree for anybody. Káwa náà ti ṣe no gree for any Fúlàní. Báwo lẹ ṣe rò pé ìbá ti ṣe rí? Ẹ wo àwọn tí wọ́n wọlé yìí. Nígbà kan wá wọlé yours truly ni, kò sẹ́ni fẹ́ yà sí wọn. Èmi mẹ̀kúnnù náà ń pa, kò sí tó kànjọba. Àmọ́ sí ìgbà tó ti ń kan gbogbo wọn yìí, ẹ o, ẹ wá wo bọ́n ṣe beef up security, ẹ wo bọ́n ṣe ń kó wọn. Tó bá jẹ́ pé káwa náà ti máa prevent border wa, wọ́n ń wọlé báyẹn, tẹ́ ń kó wọn, tẹ́ ń gbá wọn mú, ọ̀rọ̀ yóò ní rí báyìí. Some years back, wọ́n mú bàbá kan gbà yẹn, mo fẹ́ ká rántí. Tẹ́ bá wo ibi tí bàbá yẹn ń fi ìbọn pamọ́ sí, tóun ṣe ni pé àwọn Fúlàní yẹn á fẹsẹ̀ rìn wọ Nàìjíríà wá. Bàbá yẹn á wá conceal ìbọn sínú mọ́tò ara ẹ̀, á wá bá wọn fi ìbọn yẹn cross border wọlé wá, á wá gbé gbogbo àwọn ammunitions yẹn fún wọn. System tó ń lò ń gbà yẹn nìyẹn. Ń gbọ́n rí pọ́wọ́ tó àwọn ló tún di pé kí wọ́n kúkú máa wà nínú mọ́tò ẹlẹ́ran, kí wọ́n máa conceal àwọn ìbọn wọn sí abẹ́ mọ́tò sáwọn ibi tẹ́ ẹ̀ tí ẹ̀ lè rí wò, tẹ́ ẹ̀ ní tú wò. Nígbà tọ́wọ́ ń tó wọ́n sì nìyẹn ló di pé wọ́n tún lo system yẹn. But a dúpẹ́ fọlọ́run pé gbogbo àwọn tí wọ́n kó yìí, Ọlọ́run ò jẹ́ kí wọ́n lè wọ́ bí wọ́n ṣe wá ń kó wọn yẹn. Tó ń èmi ni pé wọ́n ṣe ń kó wọn yẹn kò burú náà. Ẹ bá ti ń rán wọn léwu ẹṣin, àbí ẹ bá wọn plan pa àwọn fẹ́ wá ba tiwa jẹ́ bí àwọn pín dẹ̀ ti pa wọ́n ti pawó èèyàn wá pakú padà nù. Kò sí nǹkan tó burú. Bẹ́ẹ̀ náà bá retaliate, ṣẹ́yìn ilẹ̀ tún dé, ẹ̀yìn ilẹ̀ tún dé, òkè kò sí wàhálà. Ẹ kẹ́ẹ̀dẹ̀ ṣe ẹ ó parí, ó ti yé yín. Ẹ rí i pé tó bá máa ṣe bẹ́ẹ̀ fún mọ́tò kìíní, kejì, kẹta, ìròyìn akọ àwọn tó kù lára pé ẹ má tra ilẹ̀ Yorùbá o. Bẹ́ẹ̀ bá wọ Nàìjíríà, ẹ ra dúró náà tí o ṣẹ́ra àwọn Yorùbá ẹ̀ wọ́n ya wèrè gan o. Bọ́ bẹ́ẹ̀ ṣe kó wọn yìí, bẹ́ẹ̀ bá dá wọn padà, wọ́n á bọ́ náà bòmíì wọlé. Ẹ bá ní kó padà sí North, ẹ padà sí Niger, ẹ padà sí kíní kan tẹ́ tí bọ̀ wá láwọn á wá miss mi láti wọlé. Bó jẹ́ nú igbó, torí ọmọ nú igbó ni wọ́n tẹ́lẹ̀ náà, bó jẹ́ nú igbó wọn wọlé. Ṣùgbọ́n kẹ́ ẹ mọ̀ mọ̀ bẹ́ ṣe rí wọn yìí sìn, kó jáde mọ́ wọn rèé. Àìbí wíwí bẹ́ẹ̀ kàkú bẹ́ẹ̀, ọ̀rọ̀ ti débẹ̀ nísìn nílẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ wa ti dé ọ̀dọ̀ba mẹ́rin. Ọba yẹn mú wọn yẹn sì kẹ́ẹ̀tù kẹ́yìn náà ti máa ṣe ìwé kinní fún wọn ìdílé. Ẹ bá tiẹ̀ wà, ẹ bá fún wọn lẹ́bùn, tẹ̀sẹ̀ wà pọ̀ ọlọ́pàá pé ókè o, àádọ́fà wọn fún yín o. Ọ̀tọ́ dẹ̀ débẹ̀ tí wọ́n ṣe sẹ́mú, kò kàn wá mọ́, kò kàn wá mọ́ náà. Wọ́n kẹ́ máa mọ̀ mọ̀ pé tá a bá ṣọ́ra, báwọn Àmọ̀tẹ́kùn ṣe fún mú wọn yìí sí, ìwọ́n á fẹ́ hàndó wọn fa wọn fọlọ́pàá ní ó dẹ́ lè pè é. Wọ́n máa lo oṣù 2 sí, ọlọ́pàá máa dà wọ́n lẹ̀, tàbí kán náà gbé wọn lọ kóòtù, kí kóòtù máa lóhun òrí tán ṣe ó parí, akọ̀dà ọlẹ̀ wọn kò padà sílùú wọn. Lójú tiwa, wọ́n máa padà lọ gbọ̀nà ẹ̀yìn wọlé. Kí lẹ́yìn ṣe rò pé wọ́n wọlé mẹ́sàn-án mẹ́wàá, wọ́n ṣe ń wá ìbọn ṣe ń kóra wọn wá di two sets tí wọ́n mú papọ̀? Kí lẹ́yìn rò pọ̀ ṣe ń ṣe bẹ́ẹ̀? Torí wípé ọwọ́ ti ń ba àwọn tó ti wà nílé already. Wọ́n ti ń reduce nọ́mbà wọn already. Wọn ò dẹ̀ fẹ́ káwọn stop, wọn ò fẹ́ káwọn wà reduced. Wọ́n fẹ́ máa dọ̀yà háwa lẹ̀ Yorùbá. Wọ́n ti gbogbo wọn náà ti wọlé sí wa lára. Ọlọ́pàá bá wa tó bá wa kó wọn tán bẹ́ẹ̀, báwo ni ìdùnnú ò ṣe ní dé bá wa? Táwọn Àmọ̀tẹ́kùn náà gbẹ̀yìn, tó OPC náà ṣe tiwọn, tí gbogbo wọn parapọ̀ tán sọ di joint tax, tán sọ di joint task force, tí wọ́n bá wa wọnú àwọn igbó yẹn, tí wọ́n kó wọn mẹ́sàn-án mẹ́wàá, ó parí. Ẹnu ká máa sùn ká máa tijú ni. Ẹ sọlẹ̀ di ilẹ̀ ẹ̀rù jẹ̀jẹ̀ fún wa. Anybody ò lè lóko wọn, kò lè lódò mọ́. Gbogbo àwọn ọmọ ìyá wa tó wà ní òkèèrè tó fẹ́ kówó wọlé pé káwọn wá fi dáko, kò sí irú ẹ̀ mọ́. Kí la ṣe nígbà tí ó ṣe pàṣẹ yìí? Bàbá yẹn, system tóun lo, system táwọn Fúlàní yẹn ń lò ń gbà yẹn, ìgbà tó ń rí pọ́wọ́ ti tó àwọn fún system yẹn náà ṣe design system míì pé ok, àwọn á máa bá màálù wà. Gbogbo ibi tábẹ́ màálù, gbogbo ibi tí màálù jókòó lé yẹn, gbogbo ẹ̀ pátá ló jẹ́ pé nǹkan ìjà olóró náà fi ń kó wọlé.
Fídíò tí mò ń sọ nìí.
This damage occurred to the vehicle. As a result of this damage, we've realized that the bonnet can no longer take the number of weapons that it usually will take. However, Baba will just do a quick demo for you and then we return back to base. Baba, enter your motor, open your door, open your bonnet, and come and put the gun. Wetin dem dey call gun for Hausa? You put bindiga in a bonnet. Chicken bonnet. Leave him. Yauwa. Yayi, yayi.
Oga, we no go see this thing take go. You have 3 years.
Ah, that's your business. Leave him.
Who be this?
Look your back. You no go enter. Because of what?
The accident.
Because of touch it. Tell them.
Because of this accident.
Okay. There is a weapon already. There is a weapon already neatly concealed here. Baba just told us that because of this push dents in, that he might not take further weapons. But Baba, how many guns, how many bindiga e dey enter here? Eh?
Guda hudu.
I mean, talk am for English.
Hudu, hudu, four.
Four. So you carry four guns. Where and where you don carry gun go before?
Na ɗauko daga Isalu zuwa Ifon. Zuwa Ifon.
Somebody should be in
Yauwa, gaya mana ina da ina ka
Stay like this so that the cameras.
Na ɗauko daga Isalu zuwa Ifon sau biyu. Sannan na sake ɗaukowa a har wa yau dai sau uku, na ɗauko daga Isalu zuwa Ifon. Amma mutanen da nake ɗauko ma Fulanin daji ne. Idan na ɗauko musu, mun je a hanya inda suke ajewa sun ɗauko, na ɗauko na kawo musu a hanyar daji, na sauke musu, sun ɗauki kayan sun tafi.
Baba said he has conveyed these weapons severally along Ifon, Isanlu axis, and that the people he conveys the weapons for are mostly nomadic Fulanis. That his role is simply to take the arms from one point to the other where they need it, that they will come out from the bush, take delivery of the weapons, and continue with whatever purpose they want to use them for.
Ask him how much do they pay him for each.
Nawa suke biyan ka kowane ɗauka?
Na ɗauka guda biyu haka, suna biya na 150,000, 250,000.
They pay him 250,000 naira for every delivery.
That's okay. That's okay. Thank you.
Make a move on.
Ẹ káàbọ̀ padà. Ẹ gbọ́n tí bàbá yẹn sọ ṣá. Bàbá yẹn ní lórí ìbọn kọ̀ọ̀kan tó ń bá báwọn Fúlàní yẹn gbé wọlé, 150,000 lòun máa ń gbà lọ́wọ́ wọn lórí ìbọn kọ̀ọ̀kan tó ń bá bá wọn gbé wọlé. Àwọn yẹn á ti fẹsẹ̀ rìn kọjá, òun àwa bá wọn fi mọ́tò gbébọn yẹn wọlé. Bí na aged man, táwọn ọlọ́pàá bá ti rí wọn, á ti rí pàgbàlagbà, wọn ò wúlẹ̀ tiẹ̀ níbi léèrè kankan, kàn ní kó kọjá ni, kọ́wọ́ pálábá ẹ̀ tó padà ségi kó tó di pọ́wọ́ tó. Life táwọn arábí yẹn ń gbé ní Nàìjíríà. But mo fẹ́ bẹ̀ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ, tẹ́ ẹ jẹ́ security wa, pàápàá jùlọ security ilẹ̀ Yorùbá, ẹ ṣeun, a dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan. Ẹ má dúró o. But ẹ bá wa ṣe kinní méjì kan ni mo fẹ́ tọrọ. Àkọ́kọ́ ni pé tẹ́ ẹ bá mú àwọn arábí, ẹ yé bojú wọn mọ́. Ẹ jẹ́ káráyé rí àwọn ìkà, ẹ jẹ́ káráyé rí àwọn ìkà. Ẹlẹ́ẹ̀kejì ni pé tẹ́ ẹ bá ti mú wọn, ẹ máa rán wọn iṣẹ́. Iṣẹ́ dé tòrutòru gan ni kẹ́ ẹ máa rán wọn. Bẹ́ẹ̀ bá ti ń ṣe bẹ́ẹ̀, ọkàn wa balẹ̀, nù wá dùn, torí pé bẹ́ẹ̀ bá mú 100, tẹ́ ẹ 100 iṣẹ́, tẹ́ ẹ mú 50 lénìí, tẹ́ ẹ rán 50 yẹn iṣẹ́, tẹ́ ẹ tún mú 150 lọ́la, nígbà wo náà máa fi dínkù tán pátápátá? Bọ́tẹ́ bá ti ń kó wọn fáwọn agbófinró, àfi bẹ́ẹ̀ ní confidence o wípé a lè rí justice. Tẹ́ ẹ bá mú wọn bẹ́ẹ̀, tẹ́ ń fáwọn lágbófinró lọ́wọ́ ní gbunduku bẹ́ẹ̀, mí ní ká ẹ máa dájọ́ lọ́wọ́ ara yín, àmọ́ ẹ rán wọn ṣẹ́ kẹ́ ẹ tó fún wọn, kẹ́ ẹ tó fi wọ́n fún agbófinró mú. Bẹ́ẹ̀ bá ti ń ṣe bẹ́ẹ̀, ọkàn wa balẹ̀, torí àti mọ̀ pé elimination by substitution method lẹ́lò. Ẹni tọ́rọ̀ yìí ló máa yé. Elimination by substitution method lẹ́lò yẹn, à ń lò nínú maths ní iléèwé gbà náà. Ẹ bá ti ń ṣe bẹ́ẹ̀ tó jẹ́ pé a ti mú wọn pé sẹ́yìn ni ẹ̀yin lẹ pààyàn, ẹ̀ dẹ̀ tún fẹ́nu sọ ẹ ohun ókè. Èmi ò rò pófin kan wà tó máa bínú sí lọ́dọ̀ Ọlọ́run o. Ẹ bá ti ọlọ́pàá, ẹ wá kó àwọn ẹran yín, àwọn rèé. Bàbá dẹ̀ tí wọ́n mọ́ cell léni léni léni. A mọ̀ pé àwọn yẹn ti kú òun ọ̀rọ̀. Báwọn míì náà bá tún wá tán tó ṣe bẹ́ẹ̀ fúnra náà, máa padà pera wọn pé ilẹ̀ Yorùbá yẹn má sùn mọ́ bẹ́ẹ̀ o, ó ti sú wa, a lè máa wò báyìí ní gbogbo gbà. Lágbára Ọlọ́run, kílẹ̀ tó ṣú, ẹ máa tún wo fídíò míì lénìí tá a máa tún fi síta. A tún sọ nínú ẹ̀ náà àwọn information míì tá àti ẹ̀ tí gbọ́ rí rárá. A gbọ́dọ̀ máa wò báyìí. It is high time for Yorùbás láti take step. Ẹ wà rí tọ̀rọ̀ Yorùbá nation. Yorùbá ní dandan lówó orí ọ̀rọ̀ ọyàn báyìí láṣọ òbora. Ìta bá Fúlàní ṣe ti tó. Wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà, kò tó nǹkan, kò tó nǹkan. Fìlà màlédè kú pẹ́rẹ́kí. Àbáwọn bàbá bàbá wa ṣe máa ń pòwe, èèyàn wa ni wọ́n, ẹni rẹ ni wọ́n, kíní kan ni wọ́n, wọ́n Nàìjíríà ni wá, títí tó fi bá wa débi tó bá wa dé yìí. Ẹ wò wá o, ẹ ọmọ ẹlẹ́ran wa ó ti bẹ̀rẹ̀ sí ní jẹ́gun, ọmọ aláṣọ wa ti ń wà kìsà nílùú bàbá tán bí wa sí. Ìgbà kan náà láwọn kan kúrò láyé tòrò àṣà náà lé wọn dànù kó ń bẹ, táwọn yẹn sá lọ Bẹ̀nẹ̀. Kò máa sẹ́ni tó sọ nǹkan kan torí pé ó járàlú lásán. Ẹ̀yin ẹ jẹ́ kán rọ́bà kan mú kúrò lọ́nà, kí á ní gbogbo wọn ti máa dìde. Ẹ jẹ́ ká wá, ẹ jẹ́ ká ṣe nǹkan tó tọ́ àti tó yẹ nílẹ̀ Yorùbá. Ẹ wá rí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́lẹ̀ èsì mọ́ wọn láti máa ṣe ń tẹ́ ń ṣe yìí. Lágbára Ọlọ́run, àṣírí yín máa máa tú tútú nìkan kọ́ o. Ẹ ní jèrè o, torí pé ọ̀bọ kì í jèrè lẹ́yìn ọkọ̀. Ẹ̀yin náà ẹ ní jèrè o. Gbogbo ẹ̀dá tó bá ti ń ṣe bẹ́ẹ̀, èrò ẹ̀dá bẹ́ẹ̀ ò ní jèrè. Kí ni tá a ṣe? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Ẹ dẹ̀ wá sọ gbogbo wa, ẹ sọ gbogbo wa di ẹran tẹ́ ń pa bó ṣe wù yín. Àtún níjọba náà tó lè ràn wá lọ́wọ́. Ṣé kò jẹ́ ìdójútì wípé àwọn ọmọ tí wọ́n gbé ní Èkìtì yẹn, àwọn ọmọ school tí wọ́n gbé, aláwọn òbí wọn ló sanwó, àwọn òbí wọn ló san owó tí wọ́n fi release àwọn ọmọ yẹn? Àwọn olóṣèlú dẹ̀bẹ̀ sí ní claim right. Àjẹ́ni governor wa, governor lórí níbo? Governor yóò bá yín dá sí o. Ọtí tó release àwọn ọmọ yẹn, níjọba tó pàṣẹ kan kó wọn lọ sí hospital. Àwọn teachers tí wọ́n kó nú wọn, torí wípé ọdẹ driver wọn, torí pé kò mọ, torí pé yẹn ò mọ nọ́mbà lórí, ó ní kò ṣe ló ṣe jẹ́ pé wọ́n pàdánù nígbà tí wọ́n mẹ́tọ́ lè pè láti béèrè ransom. Ọlọ́run ò ní jẹ́ kán gbé ẹnikẹ́ni nínú wá sìn. Ojoojúmọ́ mo tiẹ̀ máa ń rò lẹ́mìí mi pé àbí ẹni ìwọ tó bá ti nífọ̀n lẹ́ẹ̀kan náà tó ti léèyàn, máa rò pé bóyá o lè free. Ẹ wíbo lèèyàn, ọjọ́ wo lèèyàn fẹ́ ṣe yẹn gbà? Bó lèèyàn fẹ́ ṣe yẹn gbà tó jẹ́ pé ní gbogbo ìgbà, ní gbogbo ìgbà ṣá dímọ̀ ẹ bá yín sọ̀rọ̀ ìṣẹ́, mo tún sì ń tún sọ ìrántí orúkọ ọmọ ìmọ̀ Fọlárànmí tí mò ń bẹ́ yín èèyàn sí látijọ́ ìtẹ́ bá mi dáwó fún. Wàláhì, ọmọ yẹn sì wà ń bẹ̀ o, ó sì wà ń bẹ̀ o. Ẹ jẹ́ tún fàsìkò yìí bẹ̀ gbogbo ẹ̀yin onínú dúdú ọlọ́rẹ. Ẹ jọ̀ọ́, ẹni bá tún sì wò pé wẹ́ kẹ́kẹ́ mi náà tún ṣàánú wọn. Àwọn account yẹn àti fi síta fi síta. Abárẹ́ni tí ò tiẹ̀ tí ì ṣe nǹkan kan fóbi ẹ̀ tẹ́lẹ̀, ẹ bá wa dá sí i, torí èmi ò mọ orin tá a fẹ́ kọ sí gbẹ̀du eléyìí. Ó ní sí torí pọ́mọ yẹn ò ṣọmọ ọba, kì í ṣọmọ ìjòyè, kì í ṣọmọ olóṣèlú. Ọkọ àtìyàwó tí wọ́n gbé pẹ̀lú ọmọ yẹn náà, wọ́n ń ṣe èèyàn kan táyé mọ̀, wọ́n ò bá wọn dá sí i. Ayé ò tiẹ̀ sọ̀rọ̀ ń pa ẹ̀ rárá. Ńgbò bá wá di pọ́lọ́ má ẹ̀ka rí láburú, everybody a máa regret pé ẹ pẹ̀lẹ́ o, ẹ kú ara fẹ́ ra kú o. Irú òní tọ́ sáwọn òbí ọmọ yẹn o, ọmọ kékeré tó lọ léèwé. Ọlọ́run ò ní jẹ́ kó ní kálukú wá fojú sunkún ọmọ. Mo fọlọ́run bẹ̀ yín onídùúdùn ọlọ́rẹ tó jẹ́ pé ẹ sì rò ó wẹ́wẹ́, jẹ́ kémi náà tó sì bá wọn fi nǹkan sí abẹ́yìn tó tá bá tiẹ̀ ti owó yẹn dé 50 million, ń tẹ́mi rò lẹ́mìí, tá bá tó owó yẹn dé 50 million nísìnyí, wọ́n ti rí 48, dàpọ̀ wọ́n ti rí 48. Bá a bá tó owó yẹn dé 50, ọkàn mi sọ pé wọ́n á gbà, ọkàn mi sọ pé wọ́n á gbà dà pé 48 náà ti tì dà the last time tá a jọ sọ̀rọ̀. Bó bá rí bẹ́ẹ̀, bá a bá sì dá 2 million sí, káwo kí ló fẹ́ ṣẹlẹ̀. Èmi náà lágbára Ọlọ́run, iyekíye tí n bá rí láàárọ̀, mo tiẹ̀ brain mi tiẹ̀ sọ láàárọ̀ yìí pé ká tún wò ó bóyá Ọlọ́run tún lè ní ká tún rí nǹkan kan. N tèmi náà bá rí, inshallah, èmi náà fi kún kọ́lọ́ tiẹ̀ wọlé ní ọjọ́ Jímọ̀, kọ́lọ́ ń bá wa gbàdúrà yẹn. Tèmi náà bá rí, máa fi kún. Bá a bá rí ẹni àmọ́ tá a bá tún fún wọn pé ó yá, tún gbé léyìí sí o, bóyá Ọlọ́run àti ẹnì kó pé 50 ìjọ kan, ó bá pé ká bá fún wọn ńgbọ́ Ọlọ́run sì fojú àánú sí wọn lẹ́mìí sí, tọ́lọ́run ò tí ì fi pé kán yìnbọn pa wọn, because ẹlòmíì ò pẹ́ tó yìí wọ́n kódà gbóná ti ráyè, wọ́n ti yanjú wọn dànù àti lọ káwọn míì. Wọ́n ṣàṣì insist pé wọ́n máa wà lọ́dọ̀ àwọn òbí wọn dẹ̀ rí wọn bá sọ̀rọ̀, àwọn ẹbí ọkọ àtìyàwó rí wọn bá sọ̀rọ̀, àwọn òbí Fọlárànmí náà rí bá sọ̀rọ̀, wọ́n sì ń fi dá wọn lójú pọ́n wà láyé. Àdúpẹ́. Àdúrà mi sọ́lọ́run ni pé kán má pa ọmọ yẹn àtàwọn tó ń gbé pẹ̀lú ẹ̀. Wọn ò wá fẹ́ gbowó kékeré mọ́. Tó bá ti gbéyàn ìyàwó ọba tó ń mú ní Èkìtì, ní tí mo lè fi nígbàgbọ́ pé wọn ò sanwó kò ju pé wọ́n kó àwọn tí wọ́n gbé ìyàwó ọba yẹn tó dẹ̀ pa ọba, wọ́n kó wọn. Ìyẹn ni mo fi lè wò pé lóòótọ́ ni wọ́n dọ̀yà àwọn yẹn, ni wọ́n rá wọn yẹn kó, and the woman is very fortunate ni. Ẹ bá rẹ́ nìkan tán náà fílẹ̀, wọn fílẹ̀ lọ́fẹ̀ẹ́ o, wọ́n gbowó ní o.
Wọ́n gbowó ní o, wọ́n gba owó gidi tààrà. Ẹ̀yin tó lọ bá tó ṣàánú fún, ẹ bá ṣàánú ọmọ yẹn. Ẹ̀yin tẹ́ẹ̀tẹ́ tí dá sí tẹ́lẹ̀tẹ́lẹ̀, opportunity rẹ̀, because ara bí ẹ láwọn ò ní release wọn àfi tó bá pé 100 million, ọ̀ tó bá pé 50, bóyá Ọlọ́run á jẹ̀ tó wá jẹ́ kán tó dàrú. Torí mi ò mọ nǹkan tá a fẹ́ ṣe. Wo bí tá a bára wa Nàìjíríà, ẹ wo bí tá a bára wa àti dẹni tó ń tọrọ owó láti release àwọn èèyàn torí ẹ̀mí. A dẹ̀ pariwo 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 ń gbà yẹn. Àwọn tó ṣẹ̀ṣẹ̀ wá take action sí wọn ò dá wa lóhùn gbà náà, ṣe pípa wọn gbọ́, torí kó jẹ́ mẹ̀kúnnù, torí kó jẹ́ aráàlú. Ẹ wo, kò sóúnjẹ, kò sí kíní tá à ń pariwo iná o, torí pé jáwọ́ aráàlú ló ń bà ní o. Tó bá dípá olóṣèlú náà bẹ́ẹ̀ sì ní pariwo sí, kíá níjọba máa ti wá nǹkan ṣe o, torí pé wọn ò ráwọ̀ aráàlú bí èèyàn, wọn ò ráwọ̀ aráàlú bí ẹni tó pàtàkì. Wọ́n rí wa bíi pé, ṣùgbọ́n tó bá tásìkò dìbò, wọ́n wá gbà dìbò lọ́wọ́ wa. Àwa náà tún gọ̀gọ̀gọ̀ àtún lọ tò síta. Ẹ́ kí lẹ̀ṣẹ̀ wa? Account yẹn lẹ̀ ń wò yẹn, ìkan ìkan rèénú ẹ̀ yìí, náírà account nìyẹn. Ẹ bá ẹni bá ní interest, eléyìí ò ń ṣe, kò ń ṣe dandan mọ́, because mi mọ nǹkan tó àwọn mi gbọ́dọ̀ tó. Ẹni bá ṣe eré káyìn o. Ẹ rí i pé mi ì fẹ́ fẹnu sọmọ́, torí pé ẹ̀yin èèyàn ti gbìyànjú. Bó bá jẹ́ mi ni, a ti sú èmi. Ẹ wo bí agbára wa Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ wà ní òyìnbó yẹn tó fẹ́ wálé, tó jẹ́ pé wòyí báyìí, àwọn míì àti wálé wá ti máa padà lọ. This is February. Ẹlòmíì ti fojú kan Nàìjíríà gbẹ̀yìn á ti tọdún 3, tẹlòmíì àti tọdún 6. Kì í ṣe pé tàìfẹ́ wálé wọn. Ẹ ṣe bí ìlú ṣe rí, ilé ọkọ máa lóhùn bọ̀lé bọ̀lé wá ṣe kí ni? Bẹ́ẹ̀ bá jẹ́ mi, mo wà láwọn ibẹ̀ yẹn, kéèyàn kan máa ní kí n máa bọ̀lé wá, máa sọ fún pé bọ̀lé wá ṣe kí. Kódà bá a ṣe jọ wà Nàìjíríà yìí, mi ò rí tí mo lè ní ṣe north. Tí aeroplane ò bá ti débẹ̀, mi ò jẹ́ lọ́bẹ̀ lọ́wọ́ yìí o. Pé aeroplane ò débẹ̀ o, tó jẹ́ máa wọ plane lọ, máa wọ plane bọ̀ ni. Èmi kíní yóò ní fẹsẹ̀ tẹ̀bẹ̀, Ọlọ́run má jẹ́ pé máa wọ mọ́tò lọ north, Ọlọ́run má jẹ́. Tẹ́rù bá ń bà wá tá wà Nàìjíríà bẹ́ẹ̀, báwo làwọn tó wá wà lókè òkun? Ọ̀pọ̀lọpọ̀ ò lè wọlé mọ́. Ṣèlú la wá wà yẹn? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Mo ti ẹ̀ rántí nígbà tá a máa bá South Africa play, ṣé ẹ mọ tán pè wá ṣá? Generator country. Kódà mi mọ bí tínú bí mi dé, mi mọ bóyá mo sì rí fídíò yẹn tí wọ́n ní kó ka national anthem, táwọn olórí kórí yẹn náà tó ń tan, tó jẹ́ pé ńgbà tó kan ti Nàìjíríà, generator ni wọ́n tàn. Oh God, ọlọ́wọ́ ọba, generator ni wọ́n tàn pé national anthem generator country nìyẹn. Àwa ni generator country. Ṣẹ́jọ́ wọn wá ní? Wàláì, kì í ṣẹjọ́ wọn. South Africa jọ́wọ́ náà gba independence? Ìjọ́wọ́ Nàìjíríà ṣe ń tọrọ owó fún wọn, tó ń kó oúnjẹ lọ fún wọn, tó ń pè ní apartheid country? Wọn wá parí ẹ̀ tán, wọn gba independence tán ní 1990s. Wọn gba independence tán pápápá, ibi ò dàbí Amẹ́ríkà. Ẹgbẹ́ òjájẹ bánu ti ba tiwa jẹ́ ń bí. Wọ́n fún wọn lówó kan fi túlù ṣe níbi tán máa kó sí. Individual governors ló yẹ kó take care security ìlú ẹ̀. Mélòó nú wọn ló bá wa dá sí náà governors? Mélòó nínú àwọn governors ló bá wa dá sí? Mélòó náà governors ló sọ pé òun gbọ́? Gbogbo wa tá bá máa pariwo sí Tinubu, bá máa pariwo Tinubu, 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 everybody pariwo, whereas àwọn governors yẹn náà níbẹ̀ tó dáwọn ní chief security officer ní Nàìjíríà. Ẹ àwọn ní chief security officer wa ní Nàìjíríà. Gbogbo wọn wá pátá náà ló yẹ kán dá, torí gbogbo wọn ni wọ́n ń gba security vote. Mélòó nú wọn ló wá ló kàn àwọn tó ṣẹlẹ̀ sí wa? Mélòó nú wọn ló ráyè tiwa? Mélòó nú wọn ló sọ pé mo rí o, mo rí yín o, ìgbésẹ̀ tá a máa gbére o? They don't have time for us. Mi ò rí fídíò yẹn. Ojú tì mí nígbà tí mo rí pé àrẹ níjọ́ ilẹ̀ tó wá ronú kan Nàìjíríà tó wá sọ wá di generator country. Ọlọ́run á yọ́nú sí wa, Ọlọ́run á yọ́nú sí wa. Ẹ̀yin ọba, advice mi fún yín ò ní wípé Ẹ lọ róra yín lágbára o. Ẹ má jẹ́ kán tún máa pẹ̀yìn ọba wa bí ẹranko mọ́ o. Ìtìjú ló ń jẹ́ fún àwa. Ẹ dẹ̀ bá wa sọ fáwọn agbófinró kí wọ́n túbọ̀ bá wa expedite action, kílẹ̀ Yorùbá kó di ilẹ̀ àìwọ̀ fún gbogbo àwọn Fúlàní olórí burúkú yẹn, torí pé eléyìí ga ju o, kò ṣeé gbọ́ o. Láyọ̀ o.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.